Ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá jùlọ Ṣèyí Abíọ́dún Mákindé, ọ̀rọ̀ tó sọ ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ọ̀rọ̀ náà ó mà ti di ariwo èyí tí ó di awuyewuye ńlá débi tí àwọn kan sọ pé bí ẹni pé Ṣèyí Mákindé ó fẹnu kọ́ ni, tó sì jẹ́ pé títí di àsìkò yìí ní àwọn èèyàn ni wọ́n sì ń gba ọ̀rọ̀ náà bí ẹni ń gba igbó ọtí, tó di pé ó di nǹkan tí wọ́n ń fà á já mọ́ra wọn lọ́wọ́ nípa ọ̀rọ̀ ọ̀hún. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ló ṣẹlẹ̀ tó di ìbínú gidigidi báyìí tí ó sì di ariwo ńlá tí Ṣèyí Mákindé sọ? Ó mà ní ọ̀rọ̀ tó sọ ní àsìkò tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ṣe ìpàdé àpérò ní ìlú Ìbàdàn tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí gómìnà Ṣèyí Mákindé fúnra ẹ̀ tó gbàlejò ẹ̀, èyí tí wọ́n pè ní Opposition Summit, tó sì jẹ́ pé níbẹ̀ ní gómìnà Ṣèyí Mákindé inú ti sọ̀rọ̀ tó mi gbogbo Nàìjíríà tìtì lọ́wọ́ lásìkò yìí. Nínú ìpàdé àpérò náà tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Rotimi Amaechi, Rabiu Musa Kwankwaso, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, David Mark àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, níbi tí wọ́n ti péjú pésẹ̀ sí ìlú Ìbàdàn. Níbẹ̀ ni Mákindé tó jẹ́ olùgbàlejò ọjọ́ náà ló mà ti sọ̀rọ̀ pé kí àwọn tí wọ́n ń ṣe bíi pé ọjọ́ ọ̀la ò ní dé mọ́, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tó ń pàrokò ránṣẹ́ sí, ó lóun gbà wọ́n níyànjú kán lọ yí padà o. Ó ní gbogbo bí wọ́n ṣe ń ṣí agbára lò lásìkò yìí tí wọn kò fẹ́ káwọn ẹgbẹ́ òṣèlú alátakò kó gbérí, tó sì fẹ́ jẹ́ kó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC wọn nìkan ìní yóò lẹ́sẹ̀ ńlẹ̀ tí yóò tó kópa nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀. Mákindé ní kí wọ́n lọ rántí wípé ìlú Ìbàdàn ìní ogun wẹ́ẹ̀tì ẹ̀ ló ti bẹ̀rẹ̀ lọ́jọ́ sí, àti wípé kí wọ́n lọ mọ̀ wípé ogun wẹ́ẹ̀tì ẹ̀ ó sì tún lè ṣẹlẹ̀ lórí ìgbésẹ̀ tó ń gbé yìí. Fún àǹfààní àwọn tó bá kéré tí ò mọ ogun wẹ́ẹ̀tì ẹ̀, ológun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá èyí tí ó tó dẹ́pẹ́ ọdún 1965 ni ló bẹ̀rẹ̀ gidigidi, tí ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá tó sì ṣòfò, nítorí pé níṣe ni wọn yóò máa da epo bẹntiróòlù ni wọ́n máa dà lù àwọn èèyàn tí wọ́n sì máa ṣáná sí i tí wọ́n yóò máa pa àwọn èèyàn. Ogun ọdún 1965 yìí, ó ní Ṣèyí Mákindé inú wa tún sọ nípa ẹ̀ tó sì fi ń halẹ̀ mọ́ Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC wípé bí wọ́n bá ti kọjá àyè ara wọn tí wọ́n jẹ́ káwọn alátakò káwọn rí mú mi, àwọn yóò tó jẹ́ kí ogun wẹ́ẹ̀tì ẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, tó jẹ́ pé ìlú Ìbàdàn ló ti bẹ̀rẹ̀, àwọn yóò tó dá a sílẹ̀. Ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ yìí ó mà ti di ariwo ńlá. Kódà ẹgbẹ́ òṣèlú APC nípasẹ̀ agbẹnusọ wọn ọ̀gbẹ́ni Felix Morka ó ti sọ̀rọ̀, ó ti fún un lésì pé gómìnà Mákindé ò yẹ ní ipò gómìnà, nítorí pé ọ̀rọ̀ tó lè da ìlú rú, tó lè da ogun sílẹ̀ ìní ó sọ, tó sì jẹ́ pé títí di àsìkò yìí ìní ọ̀rọ̀ ọ̀hún ló sì ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára àti láàrin gbogbo àwọn olóṣèlú pátápátá.